Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Jésù Kristi la mọ̀nà, òun ló lè túnlé ayé wa ṣe o. À ń retí rẹ o bàbá, a fẹ́ rojú rẹ. Ìgbà tí Jésù bá dé.
Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó ga ju ọ̀run àti ayé lọ, ipá tí kì í kùnà, gba ọpẹ́ wa fún àǹfààní mìíràn tó tún fún wa láti bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀. Ọlọ́run, gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ó ń tẹ́tí sí ètò yìí bí ìṣe wa. Mo gbàdúrà, Ọlọ́run Ísírẹ́lì kò ní fi yín sílẹ̀, ojú ò ní tì yín, yóò sì dára fún yín. Mo wà nínú ìwé Oníwàásù, ìwé Oníwàásù ní orí 12. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kó kọ, kó mú gègé rẹ, kó sáré kọ kíní sílẹ̀. A ó ní ìpàdé àdúrà ńlá kan alágbára ní on the 27, 28 àti on the 29 tó máa pa gbogbo ènìyàn papọ̀. Ó máa jẹ́ ìpàdé àdúrà ńlá, ìsọjí àgbàyanu ńlá kan ni tó máa wáyé ní ìlú Houston yìí ní àìpẹ́ láì jìnnà. Ibi tó ti máa wáyé, ó máa dé sétí ìgbọ́ yín, yóò dára fún yín. Mo fẹ́ kó kọ́lẹ̀ 27, 28 and 29. Olúwa yóò sì hàn ní oṣù tí à ń lọ yìí tí ó ṣe oṣù October. Mo wà nínú ìwé Oníwàásù ní orí 12. Mo fẹ́ ka ẹsẹ̀ kan ṣoṣo níbẹ̀, ẹsẹ̀ kìíní rẹ̀. Ó ní, "Rántí ẹlẹ́dàá rẹ." Mo fẹ́ òyìnbó ni mo ti fẹ́ kà á. "Remember now thy creator in the day of thy youth, where the evil days come not, nor the years draw near, when thou shalt say, I have no pleasure in them." Rántí ẹlẹ́dàá rẹ ní ìsinsìnyí. Ìkejì, ní ọjọ́ èwe rẹ, nígbà tí kí ọjọ́ ibi kó tó dé, nígbà tí ó wí pé o ò ní inú dídùn nínú wọn. Rántí ẹlẹ́dàá rẹ ní ìsinsìnyí ní ìgbà èwe rẹ, kí ọjọ́ ibi kó tó dé, kó tó di ìgbà tí ó máa sọ wípé o ò ní inú dídùn nínú wọn. Hey, ibẹ̀ yẹn ní agbára díẹ̀ mà. Mo fẹ́ràn ibi tí a kíyèsí torí ẹni tó kọ, ọkùnrin tí a mọ̀ ní Sólómọ́nì ló kọ. Sólómọ́nì, ta ni Sólómọ́nì jẹ́? Sólómọ́nì ni ọ̀kan nínú ọmọ tí Dáfídì bí. Ó jẹ́ ọmọ bíbí Dáfídì tí a mọ̀ sí ọ tó jọba ní Ísírẹ́lì. Òun ni Sólómọ́nì yìí. Ọkùnrin yìí jẹ́ ọkùnrin kan tó jẹ́ torí àánú ńlá gbà láti jókòó lórí ìtẹ́ Dáfídì bàbá rẹ̀. Ní ibi kó tó lè gbólóhùn tó ń sọ yìí kó tó lè yé wa, ohun kìíní ta kọ́kọ́ mọ̀, ta ni Dáfídì? Dáfídì ní ọ̀kan nínú àwọn ọmọ Jésè torí àánú gbà láti jọba. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí májẹ̀mú tí Ọlọ́run ti bá Dáfídì dá pé ìtẹ́ Dáfídì òun kò ní fi í lẹ̀. So ó tún wá mú kí Sólómọ́nì kó wà lórí àpèrè yìí. Gbogbo ọjọ́ Dáfídì, ogun ni Dáfídì fi jà. Ṣùgbọ́n nígbà tó dórí ọkùnrin tí a pè ní Sólómọ́nì yìí, Bíbélì pé Ọlọ́run sì fún un ní ìfọ̀kànbalẹ̀. Kò sí ogun kankan tó jà, gbogbo ogun tó yẹ kó jà, Dáfídì ti jà. Ṣùgbọ́n nígbà tó dá àkókò tiẹ̀, òun ò já ogun. Ìfọ̀kànbalẹ̀ wà fún Ísírẹ́lì ní gbogbo àkókò rẹ̀. Kí wá ni mo fẹ́ fàyọ now? Ọkùnrin tí a wá ń pè ní Sólómọ́nì yìí, ó wá Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ púpọ̀ púpọ̀. Kí ni orí ọ̀fẹ́ tó rí gbà náà? Ni pé òun ló rú ẹbọ sí Ọlọ́run. Ó fi 1,000, ó fi màálù 1,000 ló fi rú ẹbọ sí Ọlọ́run. Bíbélì pé àwọn àlùfáà ò lè ṣe iṣẹ́ ẹ̀sìn mọ́ torí ògo Ọlọ́run kúnnú ilé. Ṣùgbọ́n nígbà tó di òru, Olúwa wá tọ̀ wá pé, béèrè ohun tí mo fẹ́ fi fún ọ, nítorí ètò ṣe yẹn, wá béèrè tèmi náà fi fún ọ. Ẹ mọ̀ tó béèrè, ó béèrè fún ọgbọ́n, ó béèrè fún ìmọ̀, ó sì béèrè òye Ọlọ́run láti fi ṣàkóso àwọn èèyàn. Ó béèrè ohun tó dára jù lójú Ọlọ́run. Ọlọ́run, torí pé ó béèrè ohun tó dára yìí, wọ́n wá fi ohun tó béèrè fún ọ. Ọlọ́run wá fún un ní ọrọ̀, Ọlọ́run fún un ní ọlá. Bíbélì wá record ẹ̀ pé Láti ẹ̀yìn rẹ̀ o àti ní ìgbà yìí, nígbà tí lẹ́yìn ìgbà tí ẹ o, a ò tí ì rí ọlọ́rọ̀ bíi ti Sólómọ́nì. Ṣùgbọ́n lábẹ́ àkóso ìṣẹ̀lẹ̀ yìí, a rí nǹkan ìbànújẹ́ níbẹ̀. Lábẹ́ àkóso ọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ṣẹlẹ̀. Yẹn ni pé nígbà tí ọkàn yẹn bá balẹ̀, àwọn ìgbé ayé kan wà tí ó máa gbé tí ò ní kà sí. Sólómọ́nì wá gbìyànjú nínú ọlá ńlá rẹ̀. Kò sẹ́ni tó dàbí ọlọ́rọ̀ bí rẹ̀. Ó wá gbìyànjú láti fẹ́ ìyàwó. Ó fẹ́ ìyàwó 700, ó sì ní àlè 300. Ibi tí mo lọ rèé o. Gbogbo tí ọkàn Sólómọ́nì fẹ́ ló fi fún un. Òun gan sọ nínú ọ̀rọ̀, ó ní kò sí ohun tí ojú mi fẹ́ tí n kò fi fún un. Ó ní mò ń fi ohun gbogbo tí ọkàn mi fẹ́ tẹ́ ọkàn mi lọ́rùn. Ṣùgbọ́n nígbà tó wá di abala tó kẹ́yìn nínú ìrìn àjò ayé rẹ̀, ibẹ̀ ló ti wá kọ ibi tí à ń kà yìí pé rántí ẹlẹ́dàá rẹ ní ìgbèwe rẹ. Òun náà wá di oníwàásù fáwọn èèyàn. Ó jẹ́ oníwàásù tó wàásù ní wàásù àbámọ̀ ní ìkẹyìn ìrìn àjò ẹ̀. Oh my God! Ó jẹ́ oníwàásù tó regret ìrìn àjò ayé rẹ̀ ní òpin ìrìn àjò ayé ẹ̀. Ó wá sọ pé rántí ẹ. Ó wá ń fún àwọn ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin, àwọn ìsìn wẹ́wẹ́ tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. Òun ti gbé ìgbé ayé àbámọ̀, kò wá fẹ́ kí àwọn èèyàn tún gbé ìgbé ayé àbámọ̀. Ó wá ń pe àkíyèsí wọn sí ìgbé ayé tó ń gbé pé òun ó bí oníwàásù, òun ti gbé ìgbé ayé àbámọ̀, ṣùgbọ́n kẹ́yìn tó bàbá bá gbé ìgbé ayé àbámọ̀, ẹ fi ìgbé ayé tèmi ṣe àwòkọ́ṣe. Gbogbo tí ọkàn mi fẹ́ ni mo fi fún. Mi ò dùn ọkàn mi ní ohunkóhun. Ojú mi gangan, gbogbo tó bá fẹ́ ni mo fi fún. Ìyẹn ni pé ojú ẹ̀ fẹ́ obìnrin pupa, ó fún. Ojú ẹ̀ fẹ́ obìnrin dúdú, ó fún. Ojú ẹ̀ fẹ́ àyìnrín, ó fún. Gbogbo tí ọkàn rẹ̀ fẹ́ kò dùn. Ṣùgbọ́n ní òpin ìrìn àjò, ó wá wí pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, ẹ rántí ẹlẹ́dàá yín o ní ìgbà èwe, nígbà tí ọjọ́ ìbí kò tíì dé. Ìyẹn ni pé ohun kan tí gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀ náà ni pé olúkúlùkù èèyàn gbọ́dọ̀ rántí ẹlẹ́dàá rẹ̀ ní ìgbà èwe. Àwọn ìgbà èwe tó jẹ́ pé ìgbà ọ̀dọ́ téèyàn máa ń ṣe akọ, tó máa ń ṣe fàájì kiri, ó yẹ kó o rántí ẹlẹ́dàá rẹ̀. Ó ṣàdédé wà nínú ayé fúnra rẹ̀. Ẹnìkan ló dá ọ sáyé, ẹnìkan ní olúwa ayé rẹ. Ẹni yẹn ló gbọ́dọ̀ máa rántí ní gbogbo ṣíṣe rẹ. Òun ní ọkùnrin oníwèé yìí ò rántí tó mú àbámọ̀ dé bá ìrìn àjò rẹ̀ ní ọjọ́ alẹ́. Ó wá kígbe pé ẹ̀yin ọ̀dọ́ tó ń bọ̀, ẹ rántí ẹlẹ́dàá yín ní ìgbà èwe, nígbà tí ọjọ́ ìbí ò tíì dé. Ìbéèrè mi nìyí: ǹjẹ́ ìwọ náà rántí ẹlẹ́dàá rẹ báyìí? Ǹjẹ́ kì í ṣe fàájì ló ń ṣe? Ǹjẹ́ kì í ṣe oge ló ń ṣe káàkiri pé ayé kò sẹ́ni tí ó mú mi, ayé fàmílétè tutọ́? Bóyá gbogbo tí ojú tiẹ̀ náà fẹ́ ló fi fún, bóyá gbogbo tí ọkàn rẹ fẹ́ ló fi fún. Ọkùnrin yìí, àwọn àjòjì obìnrin tó ní, àwọn àjòjì obìnrin tí wọ́n jọ ń ṣe fàájì, wọ́n mú kúrò nílànà Ọlọ́run ní òpin ìrìn àjò ayé ẹ̀. Wọ́n yí ẹ̀yìn ẹ̀ padà sí ẹlẹ́dàá ẹ̀. Solomoni tó wà tọ́lọ́ ní àjọṣe níbẹ̀rẹ̀, ẹni tó rúbọ sí Ọlọ́run tí Ọlọ́run tẹ́wọ́ gba ẹbọ ẹ̀, ó wá dẹni tó wà tọ́lọ́run ò tiẹ̀ lẹ́ ní nǹkan kan pọ̀ mọ́. Ní òpin ìrìn àjò, nígbà tí ohun gbogbo ò lè ṣeé ṣe fún, tí kò sí egun fún mọ́, kò sí agbára fún mọ́, ó wá rántí ẹ, ó wá ẹsẹ̀ wá rántí ẹlẹ́dàá ẹ̀, ó wá ẹsẹ̀ wá pe àkíyèsí pé rántí o. Ǹjẹ́ ìwọ náà rántí ẹlẹ́dàá rẹ báyìí? Ǹjẹ́ àwọn obìnrin àjòjì kọ́ ló rántí báyìí? Ǹjẹ́ ìgbé ayé ẹ̀ṣẹ̀ kọ́ ló rántí báyìí? Ǹjẹ́ ìgbé ayé kò sẹ́ni tí ó mú mi ní ká ló ń gbé báyìí? Ǹjẹ́ ìgbé ayé òǹbọ̀nì ajá ayé ó ní o mi ò mẹ̀yìn ọ̀la, ìgbé ayé tó ń gbé kọ́ yẹn? Ìgbé ayé pé ta ni ó mú mi, bó ti wù mí máa ṣayé mi, ẹ bó ti wù ẹ́ ló lè ṣayé ẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ kan ń bọ̀ tí wàá dúró láti give account bó ti lọ ayé ẹ̀. Bí ìlú ó wá nínú ẹsẹ̀ tí a kíyèsí yẹn, ó ní nígbà tí ó wí nínú ọkàn rẹ pé ó ò ní inú dídùn nínú wọn mọ́. Yẹn ní pé gbogbo tó ti ń ṣe yẹn, nígbà tí ò ní sáyè fún ọmọ, nígbà tó máa tẹlẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ báyìí, nígbà tí àwọn ọlọ yóò dákẹ́ iṣẹ́ ẹ, gbogbo kèsèmọ̀rèké sèmọ̀rèké, nígbà tí ò ní sí mọ́, àwọn ọlọ yóò dákẹ́ iṣẹ́, nígbà tí àwọn tó ń wòde nínú fèrèsé ó, nígbà tí ó ṣòkùnkùn. Ìyẹn ni pé nígbà tí wọn náà gbogbo mọ́gẹ́lẹ́ gòkè mọ́lẹ̀ sọ tí ò ní sí orí ọ̀fẹ́ mọ́, nígbà tí wàá mọ́ wá, wọ́n máa tẹlẹ̀ kẹ́gẹ́, Gẹ́gẹ́ wọn mi, "Daddy, ẹ rọra o, mummy, ẹ máa rọra o." Ìyẹn ni pé nígbà yẹn, alágbára ọkùnrin ti ń relé, kò sí agbára fún ọ láti ṣe gbogbo wàhálà yẹn mọ́. Mo sọ fáwọn yẹn mọ́ ní bó ti rò kéèyàn tiẹ̀ fẹ́ràn obìnrin tó, àwọn àkókò kan ń bọ̀ tí ò ní ṣeé ṣe mọ́. Bọ́tẹ̀ ní lágbájá ò lè fi kò lè má mutí ẹ, àwọn àkókò kan àti ò ní ṣe é fún mọ́. Nígbà tí wọ́n sọ fún un pé bàbá kò ẹ gbọ́dọ̀ mú mọ́ ni, bí èyí ò gbà lọ́wọ́, Ọlọ́run ó gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n á pe àkíyèsí ẹ̀ sí ní sí pé rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe, nígbà tí ọjọ́ bí ò tí ì dé. Ta ni ẹlẹ́dàá rẹ? Ọlọ́run ní í ṣe ẹlẹ́dàá gbogbo ènìyàn. Ọlọ́run ní Olúwa àti olùṣẹ̀dá gbogbo ènìyàn. Oníwèé yìí wá fẹ́ kí gbogbo èèyàn sí àkíyèsí yẹn láti rántí ẹlẹ́dàá rẹ̀ nígbà tí eyín sì pé sẹ́nu rẹ̀, nígbà tí o sì lè gòkè tó lè gòkè tó lè sọ. Rántí ẹ o, kí o má kábàámọ̀ ní ìkẹyìn ìrìn àjò, bí ọkùnrin onísáàmù ti ká, bí ọkùnrin Sólómọ́nì oníwàásù ti kábàámọ̀. Ó dùn ún gan torí gbogbo ìgbé ayé tó ti gbé sẹ́yìn, ó rò pé kò sí bó ti bóun ò ti rí, pé bó ti máa rí náà nìyẹn. Ṣùgbọ́n ní òpin ìrìn àjò, àbámọ̀ ló já sí. Kí ìrìn àjò tiẹ̀ náà má bàa já sí àbámọ̀ bíi tọkùnrin yìí, kí ìwọ náà má bàa di pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí ló kábàámọ̀, kó má bàa jẹ̀ka pé àdá inú ìbá sì mọ̀. Torí nísìnyí wọ́n ń bẹ̀ ọ́ láti sin Ọlọ́run báyìí, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ náà níbẹ̀ ọ́ láti sin Ọlọ́run mọ́. Wọ́n ń bẹ̀ ọ́ láti lọ lé Ọlọ́run báyìí, ọjọ́ kan ń bẹ̀ tí ò ní sẹ́ni tí ó fi Ọlọ́run bẹ̀ ọ́ mọ́. Àwọn oníwàásù ń bá wọ́n wá ń takú sílé rẹ tí wọ́n wá ń fi Jésù lọ̀ báyìí, ṣùgbọ́n àkókò kan ń bọ̀ tí ò sẹ́ni tí ó fi lọ̀ ọ́ mọ́, ìwọ ló máa wá káàkiri. Ọkùnrin wá pé ẹ tètè rántí rẹ̀ nísìn, torí àkókò kan ń bọ̀, bó ti wù kó pẹ́ tó, bó ti wù kó máa ṣe tó, ìwọ náà yóò lọ sí ọ̀nà gbogbo ayé, bí Dáfídì ti sọ̀rọ̀ pé Solomoni ọmọ rẹ̀ jókòó pé mò ń lọ sí ọ̀nà gbogbo ayé o, mò ń lọ sí ọ̀nà gbogbo ayé. Olúkúlùkù ènìyàn ni yóò gba ọ̀nà náà kọjá, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá rántí Ọlọ́run nísìn, ṣùgbọ́n yóò pàdé ẹ̀ ní ẹsẹ̀ ògbèjì. Ẹni tí wọ́n fi ń lọ tó ní kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀, tó ní kò sí ẹ̀ ní kankan ṣe, àkókò kan ń bọ̀ tí wàá tí ó jọ pàdé níbi tó ti ní yà fún, tó ti ṣe yà fún. Bá a bá wàásù fún ọ níṣẹ́, o lè dọ́jẹ̀ pé wọ́n má fi jẹ mọ́, mi ò fẹ́ gbọ́ yẹn mọ́. Ṣùgbọ́n níjọ́ kan tó o lè kọ̀ mọ́, ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀, òpin gbogbo sì sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ìyẹn ló fẹ́ pé rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe, lọ́jọ́ tí ọjọ́ ìbí ò tí ì dé. Ǹjẹ́ ìwọ náà rántí ẹlẹ́dàá rẹ? Sister, ǹjẹ́ ìwọ náà rántí ẹlẹ́dàá rẹ? Tàbí gbogbo tí ń ṣe báyìí gòkègbodò ló máa ṣe mèrèké sẹ́ mèrèké kàn síbọ̀ tí rí. Àkókò kan bọ̀, alágbára ọkùnrin yóò di ọ̀lẹ, ẹ̀rù yóò wà níbi gbogbo, tí ó tẹlẹ̀ tílẹ̀ ò ní ṣe é tẹ̀, tí ó pe èèyàn ránṣẹ́ tí ò ní réèyàn. Nígbà tó dá jókòó sínú ilé, ìdí tó ń de bẹ́líìtì tí ò ní ṣe é de bẹ́líìtì mọ́. Sisi, gbogbo àtíkè ayé ni wọ́n fi make up fún ẹ, àsìkò kan bọ̀ tí ò ní ṣe é ṣe mọ́. Wákàtí 3 ló fi ń kàtíkè, ló fi ṣe make up, àsìkò ń bọ̀ tí ò ní ṣe é ṣe mọ́. Òun ni wọ́n sọ pé kó o rántí ẹlẹ́dàá rẹ kí àkókò yìí ó tó dé. Àwọn ọkùnrin ló fi ń ṣe fàájì, ló fi ń gbafẹ́, àkókò kan ń bọ̀ tí kò ní ṣe é ṣe mọ́. Nítorí náà, rántí ẹlẹ́dàá rẹ ní ìsinsìnyí, nígbà tí ọjọ́ bí kò tí ì dé. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. Ọjọ́ bí fẹ́ẹ̀ dé o, nígbà tó gbogbo tó ń ṣe nísìnyí tí ò ní ṣe é ṣe mọ́, nígbà tí ò ní sí orí ọ̀fẹ́ fún gbogbo mọ́, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Múra láti pàdé Ọlọ́run, yóò sì dára fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó ga ju òrìṣà inú ayé lọ, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, a dúpẹ́ fún àánú tí a rí gbà láti bá àwọn èèyàn rẹ sọ̀rọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. A ti rán ọ̀rọ̀ náà jáde. Lórúkọ Jésù, Olúwa fi agbára fún ọ̀rọ̀ náà lọ́kàn àwọn èèyàn. Lórúkọ Jésù, Ọlọ́run bá a pàdé. Ògo ni fún orúkọ Olúwa. A fẹ́ kó wọnú ọkàn kọ̀ọ̀kan, fi ìrántí rẹ sínú ọkàn wọn, jẹ́rìí agbára rẹ nínú ayé wọn, agbára láti wá àwọ Olúwa ní ìgbà tí wọ́n lè rí ọ ní àkókò yìí, Ọlọ́run fi fún wọn. Ògo ni fún orúkọ Olúwa. Lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa, àmín. Má ṣe gbàgbé ìpàdé tó ń bọ̀ yẹn ní October 26, 27, 28 and 29. Yóò dára fún wa lágbára Ọlọ́run. Wàá wà níbẹ̀, èmi náà yóò wà níbẹ̀. God bless you.